Ìyẹn ló wá mú mi máa prompt sí ọ̀dọ̀ fídíò kan tí mo tún post. Ẹ wo fídíò yẹn. Girl yìí, bó ṣe kọ́ ni mo ṣe fẹ́ sọ yẹn. Wọ́n ní ẹ mọ̀ pé obìnrin gbọ́dọ̀ máa po obìnrin láṣẹ́wó. Omi ti bọ̀bọ́ yẹn, ẹ jọ gbéra yín jáde, ó gbé ẹ lọ sí hotel. You demand for 40,000, the guy gave you ₦50,000. Nígbà tílẹ̀ máa mọ́, nígbà tílẹ̀ máa fi mọ́, o tẹ̀ ti jí red passport ọmọ ọlọ́mọ. Bóyá 20 ọdún ló ti fi jìyà rí red p àti Nigerian p àti red p tó wà nínú suitcase ẹ̀. O ti mú red p, ó wá fi Nigerian p lẹ̀, ó fẹ́ dá padà sí ẹsẹ̀ àárọ̀. Àmọ́ pé ẹ̀yin ọlọ́kùnrin oníṣekúṣe nìyí. Ẹ mọ̀ pé mo ti sọ yẹn láǹjẹta. You cannot even curb man pé kó bá ṣe ṣìnà. Wọ́n bá ṣe ń land sí Nàìjíríà báyìí, wọ́n fẹ́ ṣe wash away. Tó bá dẹ̀ ń padà lọ síbi tán ti wá, wọ́n fẹ́ ṣe wash down. Ṣó ti yé yín sìn? So accepted pé ó gbé ẹ ní Aristo, ó dẹ̀ sọ pé iye báyìí ló fẹ́ gbà, ó dẹ̀ fún ẹ, ó rèé o, ó fún ẹ ní owó yẹn, ó ní ó fẹ́ gba 40, ó tún ṣàánú, ó tún fi 10K lé lórí, ó fún ẹ ní 50,000. Ó wá lọ mú red passport ẹ, lọ mú British passport ẹ níbi tó gbóná dé, tó ń yọrùkú, báàgì tó gbé dání òjò pọ́npọ́lọ́ báyìí lọ, ó sì sin passport yẹn sínú tight. Ó kó diamond, ó kó gold, wọ́n wá ń bi ẹ́ léèrè, wọ́n ń bi ẹ́ léèrè, ó dẹ̀ ń parọ́. Mo sọ fún yín pé ẹ̀dá tí ò bá ti lójú tì, ìwàkuwà ló máa máa wù, just torí owó, torí owó, torí owó, torí owó. Thank you, Ọmọwọnúọlá, you get it right. She intentionally stole the passport to hold the guys a ransom. She will be demanding for millions of naira before releasing the passport to me. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ó wá gbé passport bọ̀bọ́ yẹn, ó fẹ́ lọ máa fi gbowó lọ́wọ́ ẹ̀, fẹ́ máa fi ẹ̀sọ́ tówó lọ́wọ́ bọ̀bọ́ yẹn. But Ọlọ́run tó nífẹ̀ẹ́ bọ̀bọ́ yẹn ni pé ó rí wípé ó ti ó fún ẹ lówó ẹ̀kọ́ epo jẹ́ lówó. In fact gan-an, mi ìrò bẹ́ni tó lẹ́mìí ni, tó bá pẹ́ ni tó lẹ́mìí ni, kò yẹ kó o rí ẹrù yẹn, nítorí àwọn ọkùnrin tó bá lẹ́mìí ò kì í sùn mọ́jú, wọ́n á gbu ẹ pa ni. Ó ti sùn lọ, tó fi lọ sínú báàgì ẹ̀, tó fi lọ kó diamond, tó gbé passport ẹ̀ pamọ́. Ó tún wá ń béèrè lọ́wọ́ ẹ̀, gbogbo wọn wá ń bí ẹ, ó ní ẹ, "There is nothing with me, this is all I have." Ó tú báàgì bí ẹ̀mẹjọ. Sherry, na so one lady exposed all her body in one country and she was sentenced to jail for that. Of course, Nigeria náà ti ń ṣe irú ìṣekúṣe. Ó fẹ́ máa cash out lára ọmọ ọlọ́mọ, ó fẹ́ máa cash out lọ́wọ́, fẹ́ máa fi owó yẹn kíní yẹn gba owó. Ẹ lọ wo fídíò kejì tí mo post yẹn, níbi tó ti cover ojú òun àti bọ̀bọ́ yẹn. Ẹ rí ibi tó yẹ pé bọ̀bọ́ yẹn ti wá padà rí, ó ṣàǹsún sókè báyìí, ó tiẹ̀ tún wá mo lè jà. Ẹ pọ̀ tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ yẹn nìyẹn, torí àwọn tó kó yẹ kó wọ́n gbà lọ́wọ́ ẹ lóru ni. Ó wá kì í sínú tight báyìí, ó kì í sínú tight. Bàbá yẹn wọn, "Let me search you, you can't search me, I'm naked, I'm ṣe kinní kan, I'm ṣe gbá, I'm ṣàwo." Bọ̀bọ́ yẹn jẹ́ wàá rí i pé aráàlú òyìnbó tó di kọ́ ní guy yẹn. Tó bá jẹ́ pé bí àwọn ọmọ Nàìjíríà ni, wọ́n á lù ẹ́ bolẹ̀ ni, ẹ̀jẹ̀ á máa pọn lára ẹni, wọ́n wá tiẹ̀ síta ní wòwò, wọ́n á já ẹ sí wòwò, torí ìwà ò lè lòwù yẹn, ìwà ìkà, ìwà ọ̀dájú. Tabadẹ̀ sọ ń sìn, ẹ máa níyẹn, kí ló ń sọ, kí ló ń ṣe wọ́n ṣáwọn nìkan ni? A ní kẹ́ lọ wáṣẹ́ ṣe. Olóṣòmù standing is not a job. Ẹ lọ wáṣẹ́ ṣe. Ara àwọn ọmọ tó ń gba jewelries láwìn náà, tẹ́ pé fọ́tò kan lásán la máa dà fún wọn. Tó bá ti rí customers lásán, wọ́n á wá béèrè lọ́wọ́ èlò ní price yìí, wọ́n á yọ tiwọn lórí ẹ̀. Ẹ̀yin wá mú ṣe olóṣó, ẹ̀rù gbò kì í bà yín. Wọ́n ṣe ń lò yín tó, ẹ̀rù ò kì í bà yín. Tó bá yẹ kí ọ̀bọ yẹn máa lo nǹkan láì lálẹ́ àná mọ́jú, bóyá máa lò ẹ́ nìyẹn tó máa gbé ẹ jùlẹ̀. A máa ní yéé, Allahu Akbar. Yes, she took the passport because of money. Of course, ó ti gbé wo ni.
Ó ti wò pé ẹni tó ń béèrè 40 lọ́wọ́ ẹ̀, tó sọ pé máa fóun ní 50 yìí, bọ̀bọ́ ìwà àpàgàn. Tó bá sọ pé máa fún 20 ni, á rí pé oníranù ẹ máa torí 20,000, 10,000, 50,000 gbàgbé sí ayé ara yín jẹ́. Look at how you are exposed. Everybody can see your face now. There is nothing hidden anywhere. Torí ₦50,000, o tún wá jí pálí gbé. Ọkùnrin wo ló fẹ́ fẹ́ ẹ, Domitila? O lè ní ẹ́, ò ń ṣaṣẹ́wó, ò ń jalè. Òun náà ni ẹni tó bá ń ṣaṣẹ́wó á jalè, á dọ́kọ. O gbé passport ọmọ ọlọ́mọ. Do you think it's easy to get a passport, to get a other foreign passport? O wá gbé. Tó bá yẹ sẹ pé ẹ àwọn bàbá yẹn ti darúgbó, youth ló lè ṣe. Youth gọgọgọgọ, you are a lazy lazy youth ló pọ̀ jù Nàìjíríà. Ẹ kàn ń wáwò bìrìbìrì. Ìmí inú yín tó bá gbà yín síbi iṣẹ́, ẹ fẹ́ jẹ́ lé iṣẹ́ run ni. Báyìí ọ̀gá ṣe máa bàjẹ́ lẹ́yìn máa wá. Ẹ ní dúró pé ókè o, kí n support ẹni yìí, wọ́n á fún yín lóúnjẹ, ẹ fẹ́ mú wọn lọ́wọ́ dání. At the end of the day, ẹ ń lóṣù kan, ẹ máa sá lọ ni, torí owó olóṣù yẹn kẹ́ ra fóònù ńláńlá, ẹ fẹ́ belong lójijì. Wàhálà kálẹ̀mí ni bàbá yẹn máa lù ẹ bàjẹ́, máa ti nù ẹ́ jù, máa wá tú ẹ síta níwò, máa wá tì ẹ síta. Wọ́n máa walk down the stairs ní gbogbo street yẹn kí n tó má pọ̀ ọlọ́pàá sí nǹkan tí máa sọ pé mo fẹ́ gbà lọ́wọ́ ẹ nìyẹn. Ó yẹ kó sọ pé kó walk down that street naked, kó fi nakedness yẹn hàn gbogbo ayé, kó máa bí léèrè pé kí ló gbé. O gbé passport, o gbé gold, o gbé diamond ẹni ẹlẹ́ni léṣù bẹ́ẹ̀ sùn. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin náà, o lè níyìn, aláìnítẹ́lọ́rùn níyìn. Ẹ̀yin lẹ máa ń sábà kó sí páńpẹ́ abo, nítorí pé òbò wèrè ò yàtọ̀, ojú là ń do same ní gbogbo ẹ̀ bá dé. Kọ̀ǹgal everything, Jigawa State everything tó wà lábẹ́ obìnrin, ojú nìkan ló yàtọ̀. Ojú wa yìí, òun nìkan, bó bá ṣe perfect ojú ẹ àti odò ara ṣe rí abẹ́tẹ̀ǹtì ọ̀pá bọ̀, ìkànkan náà ni. Bí mo ṣe wà yẹn, so lè níyàwó ńlé, even gan-an o tún lè ní girlfriend míì, ṣùgbọ́n torí pé Ọlọ́run ti fi ojú kòkòrò dá yín, o lè dá yín, àìlóòótọ́, àìnítẹ́lọ́rùn, nǹkan tó wà nínú ayé ẹ̀yin ọkùnrin nìyẹn. Òun ló ṣe tún ṣe kí ni ó ṣe tún kó sí. Sister Ọlábísí Ojúọlá pé Farida products really work on you, on your body. You look younger than beauty and beautiful. Oh, thank you very much. Farida product is the best. I always say that around. Torí ẹ mọ̀ pé òrùn Nàìjíríà gbóná, mi lè wá bọ́ọ̀nù ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Ká ní mò ń lò bó ṣe yẹ kí n lò ó, in fact máa funfun dẹ̀ náà kọ́ mi ò like kí ó dà pé bóyá o fẹ́ máa bóra. So Farida náà mọ packages tó máa ń fún mi. Ẹ rí gbogbo ẹ̀ ló rhyme, mi kún kankan, ẹ rí mi ò kún anything, mi kún nada, kò sí kankan, mi lo filter, nothing. Ojú mi lẹ̀ rí. Àná ni mo kún make up, mo dẹ̀ ti fọ lálẹ́ àná tí mo lọ wẹ̀. Ṣẹ́ ti rí? Ẹ rí mi bí mo ṣe rí? Na only me waka come. Ẹ̀yin ọkùnrin, àìnítẹ́lọ́rùn máa ń jẹ́ kẹ́ ẹ máa fọwọ́ ara yín fa ikú fúnra yín. Tó bá jẹ́ pé o gbé owó gidi sínú briefcase yẹn lánàá ni, I'm sure tí lady yìí bá fẹ́ pa ẹ́, á pa ẹ́ sọ́tẹ́ẹ̀lì yẹn, wà wá lose life ẹ just because of ìgbádùn. Bó dẹ̀ ṣe wà yẹn sí, bí mo ṣe rí ẹ, bó ṣe calm yẹn, o lè má lè ṣe jẹ̀ kan lọ, o lè má lè ṣe jẹ̀ kan lọ just because of 15 or 10 minutes, 10 minutes to 15 minutes, wà wá fi end up life ẹ. And because God is behind you, by your side, òun ló jẹ́ kó sáré sọjí, kó sáré lọ wo passport, kó sáré lọ wo nǹkan tó jẹ́ ti tiẹ̀. Tó bá yẹ pé lady yẹn bó ṣe ti gbowó tó ti sá lọ láti ní ìdájọ́, ti kó pálí ẹ̀ yẹn lọ, wọ́n náà wá mọ nǹkan tójú ẹ̀ máa rí. Ọlọ́run má jẹ́ kán torí abẹ́ kíní abẹ́ yìí kán dá yín padà sẹ́sẹ̀ àárọ̀ yín tó o ti jìyà fún látọjọ́ tó pẹ́. Bó jẹ́ pé wọ́n file fún ẹni, ó ní iye ọdún táwọn parents ẹ fi file fún ẹ. Tó bá yẹ pé o lọ sí school ni. My sister, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà, ṣàlàáfíà lẹ́wà mà, ẹ kújọ́ mẹ́ta. Daddy mi ń kọ olórí dépè padà, mo kí yín mà, ẹ ra mà. Bọ́ ẹ pò lọ sí school ni, ó mọyé school fees tó san.
Tó jìyà jìyà kó tó ní red pill yẹn. Tó bá dẹ̀ yẹ pé o fèèyàn ṣèwé ni, arrange ló ṣe mọye tó san o. Tó bá dẹ̀ yẹ pé o fóyìnbó náà ni, o mọye ìyà tó jẹ lọ́dọ̀ òyìnbó. Òòrò gbogbo yẹn mọ́, ara ti tù ẹ́, ó wá lọ gbó ní páńpẹ́. Ó ní páńpẹ́ ló gbé, nítorí pé ìwà ẹ̀dá, I'm sure you are a very very nice person. Ó dá sáwọn ará, àwọn èèyàn, ò láwọ́, ò ní ahun. Ẹlẹ́dẹ̀ẹ́ lómi tó ti ṣoore fún, òun ló dúró tiẹ̀ ló fi rí passport yẹn gbà o. Àwọn ó wà very very lucky. Àwọn tó ní fọ̀n tó ní èkánná ju ẹ̀ lọ́wọ́ yẹn rírú ẹgbàá ọmọ yẹn á ti sá lọ látàárọ̀. Àwa máa sọ fún ẹ pé òun máa gba 10 million, gbogbo iṣẹ́ tó ṣe láti century. Sister Tóyìnbó Ṣọlá, mo kí yín o. Olúwa ń bẹ lára mi adé, mo kí yín. You like my yellow lace, thank you very much, ma. Islamia Ọlájùmọ̀kẹ́, thank you, ma. Iṣẹ́ tó ṣe for century, àwa máa demand fowó. Òde nífẹ̀ẹ́ káṣírí tú. Ó lè jẹ́ wípé o kàn sáré wá sí Nàìjíríà for 2 weeks ni, bóyá o kàn parọ́ fún bí iṣẹ́ ni pé bàbá ẹ kú as usual, àbí grandma ẹ̀ ṣaláìsí náà fún ẹ 2 weeks. Nígbà tó bá mú parí dání tó rí 10 million fún èyí, ibi iṣẹ́ náà ní nílùú òyìnbó tó wà, wọ́n á fáyà ẹ̀ ń bẹ̀. Bóyá o ní mortgage tó ń san, nǹkan tí kìíní máa cost ẹlẹ́mìíràn ránṣẹ́ ṣàlàyé fún ẹ yìí o. Ṣàpárá lóyìnbó jọ ni wá. Bóyá o ní mortgage tó ń san nílùú òyìnbó, ìgbà tí báǹkì bá retí ẹ fún tó wà Nàìjíríà, tó dé máa fi gbowó lọ́wọ́ ẹ̀, ó máa fi gbowó lọ́wọ́ ẹ̀ lójoojúmọ́ ni, ó máa fi gbowó lọ́wọ́ ẹ̀ lójoojúmọ́, ojoojúmọ́ ló máa gbowó lọ́wọ́ ẹ̀. Tó bá san 10 million yẹn, á tún demand fún mi. Tó bá san 10 million, á tún demand fún mi. Ìgbà mẹ́rin lóṣù 6 fi ń pé, báǹkì àbágbalé ilé àwọ̀ foreclosure, wọn á gbalé lọ́wọ́ ẹ̀, iṣẹ́ wọn ti fáyà ẹ̀, èyí passport kò tí ì rí mú fún ẹ. Wo ayé, wo nǹkan, wo bó ṣe máa destabilize life ẹ just because o fẹ́ ṣe ìgbádùn. Ọmọ tó orí yẹn ń títì, o tún láti lẹ́nu sọ pé yẹn ọ̀rẹ́ ẹ ní pé kó má gbé. Are you not even ashamed of yourself, guy? Mr. Black, Mr. Black, are you not ashamed of yourself wípé orí ọmọ ní títì, someone that you don't even know before,